To men who are vulnerable. Strength is not a choice, it's survival.
So you could not stand up for yourself?
No room for a man to be soft.
Being a man is a curse.
You learn the rhythm. You join the dance. Even if your feet bleeds.
I am a man. As a man, you must never lose guard. You must be strong and be a shield for others. I guess that's one of the heavy burden that a man has to carry.
Mo fẹ́ kó ṣe bí ọmọkùnrin.
Kí ló ṣe sister mi ẹni?
I want you to be strong and firm.
Tani ẹ? Ṣé ó proper kí àwọn ẹ̀gbọ́n yín ṣì máa rí ìhòòhò yín?
Adéjàre, irú question wo nìyẹn?
Adéjàre, jẹ́ kí n kọ́ ẹ bó ṣe ń lọ kíní yìí. Ṣòrí, ó yẹ kó count ara ẹ lucky ni. Torí iṣẹ́ tí mo fún ẹ jẹ lọ́fẹ̀ẹ́ lófò yìí, iṣẹ́ tí àwọn bàbá bàbá ẹ máa ń jẹ ni.
Deja! Deja!
Men have emotions too. We break quietly. We feel deeply. We bleed, even though we're told not to show it. Men don't cry. Men don't cry. Don't cry.